Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ẹ lókun nìyẹn, kò lè wà láàrin àwọn ènìyàn kó sọ̀rọ̀ dáadáa. Wàá máa package ẹ̀, ó mọ coloured làwọn tí nǹkan tí kinní yẹn máa ń ṣe. Coloured lọ́ máa mọ̀ nǹkan tó bá sọ pé kán ṣe, ṣùgbọ́n tó bá wà láàrin ọmọdé, wọn ò ń ṣeré pẹ̀lú ọmọdé. Kò yé ìyá ẹ̀. Àwọn ọmọ tí nǹkan yẹn máa ń ṣe, ó di dandan kó o béèrè coloured lọ́wọ́ wọn, wá sọ gbọ̀kọ́ bá ọmọ kékeré ẹgbẹ́ wọn ṣeré, kán ṣeré láàrin, kán má wà níta. Tó ń ṣe wà níta yẹn, wọ́n máa fún ẹ ní disgrace ni. Disgrace tí wọ́n rò pé ó fẹ́ fún ọmọ Tóyìn, Ọlọ́run gbé padà sínú ìgbésí ayé ẹ̀. Bó dẹ̀ ṣe máa gbé padà sínú ìgbésí ayé ẹ̀ títí láéláé ni. Tó ṣe sanwó fún blogger kan máa ṣépè fáwọn ọmọ Tóyìn, Ọlọ́run wá gbé padà sínú ìgbésí ayé ẹ̀ tiẹ̀. Ó wá ń dún bí ewúrẹ́. Ó ṣe máa dún títí láéláé nìyẹn. Kò tí ì rí nǹkan kan. Ó di May, kò yé ìyá, ó di May. Ìwọ ọmọ olè yìí, olè aláyé bàjẹ́. On the 5th, ó máa gbà yóò mọ̀ pé mummy ti sanwó, mummy ti sanwó, mummy ti sanwó. À ní play títí di on the 5th. Máa circulate fún gbogbo bloggers tó bá fẹ́ orin yẹn. Máa circulate. Ah, ó máa gbà ski tó máa hit, tó máa hit picture ẹ̀ gangan, orúkọ ẹ̀ gangan ló máa fi kọ́, ló máa fi kọ́. Ó máa dárúkọ ẹ̀ báyìí, Lizzy Anjorin, olè, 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 olè dùn mẹ́ta. Ó máa aṣọ tó fi jalè nínú Ìdúmọ̀tà yẹn, òun gangan ni mo send sí wọn. Aṣọ tó fi jalè ní Ìdúmọ̀tà yẹn, òun gangan ni aṣọ tó fi jalè gangan, tójú ẹ wà bẹ́bà tó mú ẹ dání. Aṣọ yẹn gangan mo send sí wọn. Ìwọ aláyé bàjẹ́, ìwọ olófin, ìwọ ungrateful fellows, very very bad person. Èmi ló ń ṣépè fáwọn ọmọ mi láti 2024 ló ti ń ṣépè fún Anna àti Máyọ̀wá. Ọ̀fẹ́ ńlá wàá rí nǹkan tí máa ṣe fún ẹ. Ṣé tí rí ẹyọ kan ṣe tó gbé dání yẹn, ó jìbìjìbì wàá fi wé. Ó tí rí nǹkan kan. Just show tó ṣe ìjọ, àwọn mélòó ló ti wo show tó ṣe? Show tó pé 1 hour tí mo ṣe fún ìyá lájà ẹ̀, ó ti yé ìyá ẹ̀. Rọ́bà tó gbé sínú tó sọ pé oyún. Ẹ lọ wo ibi tí láti mú dání yẹn, ẹ lọ wo ibi tí màá gbé àwọn píṣọ̀ kankan sórí péjì mi. Ẹ rí gbogbo kinní yẹn, ẹ rí pé kò lóyún kankan. Rọ́bà kò ní oyún kankan. Wá rí, ó tí ì rí nǹkan kan. Ìwà aláyé bàjẹ́, aláyé run, olófò. Ẹ wò mí kó tún mi wò. Guys, a fẹ́ gba kí lorúkọ ẹ̀? Ẹ nǹkan tí mo sọ ni pé a fẹ́ gba students méjì, just méjì ni o, méjì ni. Tó bá wá sórí WhatsApp mi, I want you to give me example. Jẹ́ sáré sọ òfin kan fún ẹ. Ṣe ti rí nǹkan tí irú ìyá Ìbàdàn àti Esabod tó ń jà, a kì í dá sí, à ń ṣe analysis lórí ẹ̀. Ṣe ti yẹ ń sìn? À ń ṣe, ó ti yẹ. A dẹ̀ ní gbé fídíò wọn. Ṣó ti rí ìyá Ìbàdàn àti Sister Jókòtádé? Tó bá cut fídíò ìyá Ìbàdàn, á gbé. Tó bá cut Sister Jókòtádé, á gbé. Ṣó ti rí fídíò ìyá Ìbàdàn pé ó bú Esabod? À ní gbé. Esabod pé ó bú ìyá Ìbàdàn, à ní fọwọ́kùn, torí àwọn méjèèjì kò ń ṣe ọ̀tá wa. Mi ò sí nínú saga. Ṣé kò yẹ yín sìn? Ṣé kò yẹ yín sìn? Ẹ̀hẹ́n, ẹ jọ. So tó bá hate ìyá Ìbàdàn, máa apply o. Tó bá hate Esabod, máa apply. Ẹni tèmi ń fèsì ni, kí lorúkọ ẹ̀, Lizzy Anjorin. Ṣé kò yẹ ẹ́ sìn? Tó bá hate Esabod, máa apply. Tó bá hate ìyá Ìbàdàn, máa apply. Tóbi lọ́tà nínú àwọn méjèèjì. Ìyá Ìbàdàn sister mi, Esabod my mommy. Ó ti yé yín sìn? Kí Ọlọ́run ọba kó bá mi parí ìjà fún wọn, because tá a bá ń dá sí, ó máa máa ràn lọ ní, ó máa máa ràn lọ ní, ó máa máa ràn lọ ní. Ṣùgbọ́n Ọlọ́run ọba nìkan la máa máa pè kó tù wọ́n nínú. Ọlọ́run ọba dẹ̀ bá wà tì wọ́n nínú, agbára ẹ̀jẹ̀ Jésù. Má apply. Tó bá ní anybody as your enemy, ó ti yẹ. Tó bá ní Lizzy ní enemy ẹ̀, you can apply, you can apply, yẹn wà òkè. But tó bá ní Esabod ní enemy ẹ̀, má apply. Bíbí ló ń pè mí, má apply. Àbí mò ń ṣe show? Ṣé mò ń ṣe show? Mò ń ṣe show, babe, mò ń ṣe show. Ṣé mò ń ṣe show?
Ginger kọ́ ni mo polówó. Ginger ní kẹ́ wá, ẹ wá ra ginger. Mi ò ṣẹ̀dé àbí kí ni mò ń ṣe ń sìn? Ṣebí mo ń polówó ginger ni. Baby, mo ń polówó ginger ní, jẹ́ kó ra ginger. Ẹ wá ra ginger, ẹ̀yin tèmi. Ẹ̀yin tèmi, ẹ wá ra ginger. Ṣé kò yẹ yín sìn? Yes. So mo ò ṣe show. Mi ò mọ ẹ̀yin wèrè tẹ máa ń pè pé mo ń ṣe show àbí tẹ̀ ń send show mi káàkiri. Ṣé kò yẹ yín? Mo ò ṣe show tí mo ṣe wà yìí. Kò sẹ́ni tó ṣẹ̀ mí lórí social media. Ṣé kò yẹ yín sìn? Tèmi ni Lizzy, ẹ má gbàgbé, èmi ni vice president Lizzy. Ẹ má dá sí àárín president and vice president. Ẹ kí ló kàn yín, èmi àti yín pẹ̀lú Lizzy? Lizzy tèmi ni èmi, àbí Lizzy ò kí ń ṣe tèmi? Exactly. Èmi àti Lizzy à kì í jà, àjàmọ́ baby. Ṣé kò yẹ? Ginger là ń tà. Mi ṣàṣọ fún ẹ lánàá pé kò sí problem wọn láàrin èmi àti Lizzy. Èmi àti Lizzy àti dọ̀rẹ́. Ó ti yẹ yín sí. Ginger mo wá polówó. Ẹ bá ti gbọ́, tẹ bá rí fídíò mi níbi kankan, AI ni o baby, AI ló ń sọ̀rọ̀ o, AI ló ń sọ̀rọ̀. Irú fídíò tó ń play sí mi létí sìn, AI ló ń sọ̀rọ̀. Èmi ń polówó ginger ni. Ginger mo ń polówó ń tèmi. Mi ò bẹ́nikẹ́ni jà. Àbí mo bẹ́ ìjà Lizzy? Ẹ bè lọ́wọ́ Lizzy tí bá bá jà. Kò sí jà láàrin mi àti kò sí yẹ ẹ́ sìn, because ó ti bè lọ́wọ́ mi pìtì bàbá Máyọ̀wá. Ṣé Facebook ló máa mú àbò máa mú wọ ìdẹ̀ mọ́ ẹ̀yìn méjèèjì lánàá? Kò sí. So mi ò dẹ̀ ṣe, àbí mo ṣe show? Ẹ̀yin èèyàn, ṣé mo ṣe show? Ginger là ń polówó. Ibi tẹ́ bá ti bí mi tí mo ṣe show, wọ́n máa gé show saga mi ní tí mo ti ṣe láti 2022, òun ni o. Ah, mi àti Lizzy ò jà o. Àbá ń jà Lizzy, àjà o. Lizzy ló ń ṣépè fáwọn ọmọ mi o. Èmi ò bú Lizzy o. Ọlọ́run ò ní jẹ́ o. Ó ti yẹ yín sìn. So sweetheart mi tó dẹ̀ máa ń ṣe 8 hours, ó máa ṣe 8 hours. Olórí ibú ẹ o. Débi má bínú ẹ, ó máa ṣe 8 hours. Ó fẹ́ kí n lose 8 hours sí mi tó ti dùn mọ́ mi lẹ́nu. Ó ti yẹ. So mo máa tajà mi ní, mo ní access láti lè tajà, kí n dẹ̀ ta ginger. À ní ginger, pè wá fún ginger yín èèyàn. Mo ń lọ nìyẹn. Wọ́n ní apá ṣò, ẹ jẹ́ apá. Mi ò ṣe jẹ́, mi ò já o. Ọlọ́run ò ní jẹ́ ń já o. Jésù, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, mo dúpẹ́ o. Ọlọ́run àṣẹ o, o ṣe tó jẹ́ ìjà láàárọ̀ tó jẹ́ ẹ̀kọ́ ata ginger nìkan ni tí ń dẹ̀ ṣe happy birthday fún Dorcas. Ọlọ́run ò ṣeun o, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀.